Hello everyone, welcome to Toyeen Talks. I hope you all are doing well, and so let's get right into today's video. And thank you for all my subscribers, and if you are new here, thank you, and don't forget to hit on that subscribe button so that you will not miss out on our future videos. Thank you, and please, there no derogatory comments. Thank you. Till I'll see you in my next video. Stay
Ẹ̀yin tẹ́ wà lórí YouTube látàárọ̀, Túndé Ọlágbàmí, Ahmed Fatai, Adébáyọ̀ Moses, Kẹ́hìndé Olúfọlákẹ́ Adéyẹmí, mo rí àwọn èèyàn pọ̀ o, mélòó la lè dárúkọ? Àwọn ará California wà ń bẹ̀, Eclipse BSc náà wà ń bí o, Ọlárẹ̀wájú Ṣòrónkẹ́, Kemo Blankis, ok, gbogbo àwọn èèyàn pọ̀, àwọn tá a lè dárúkọ, mọ́ràlùmá náà lẹ́ẹ̀kan, Lateef Arínadé, everybody, wọ́n pọ̀ lórí YouTube. Pípẹ́ yín tẹ́ wà lórí Facebook náà, gbogbo yín pátápátá ni mo kí. Mọ̀mí Ọládùnní, Olóyè Olúwa ni, Praise Adigun, Ajíbọ́lá Ìjayà, a lot of people, àwọn èèyàn tó àwọn tí mi lè dárúkọ, ẹ má bínú, èrò pọ̀. Mo fẹ́ ẹ má ṣì mí gbọ́. Kì í ṣe pé ìgbésẹ̀ tí bàbá wa Akéwùgbà Gold ń gbé, ìgbésẹ̀ àlàáfíà yẹn, kì í ṣe pé ó dáa. We are not here to rubbish gbogbo plans wọn, gbogbo effort wọn to make peace. But kíní kan ni mo fẹ́ kí bàbá wa Akéwùgbà Gold mọ̀ ni wípé ó ká tó dọ́kẹ́ tó sọ yẹn, ṣé ẹ mọ̀ wípé kì í ṣe wípé àkọ́kọ́ rèé tí wọ́n ti máa jà? Wọ́n ti jà yẹn, wọ́n ló ti padà wá, Àyànkúnlé ti padà wá ní ẹ̀ẹ̀mejì. Àyànkúnlé sì fi kọ́ bàbá wa Wàsíù lọ́rùn wípé òun lo ọdún báyìí lọ́dọ̀ wọn, tó dá lọ, òun á tún padà lọ, wọ́n lọ á padà wá, lọ á padà. At the end of the day, ó wá calculate pé àti lílọ padà wá o, gbogbo ẹ̀ náà wò achieve kankan lọ́dọ̀ wọn. Wọ́n di ẹrù ọ̀rọ̀ yìí, wọ́n gbélé bàbá wa Wàsíù lórí. Eléyìí ló tún wá ṣẹlẹ̀ yìí. Ṣé ẹ fẹ́ ká tún advice bàbá wa yàn lọ́wọ́ ni kó tún lọ bẹ̀, kó tún lọ calculate another bóyá 10 years sí, kó wọ 70 years, kó tún wá padà wá sórí social media wípé kò sí nǹkan tó ń mú wa ni? Ẹ jẹ́ ká ru ọ̀rọ̀ yìí dáadáa. Bàbá Àyànlọ́wọ́ díàdí ó dẹ̀ ti búra, ó ní this time around tí Wàsíù sọ pé bó ṣe máa ń lọ tó ṣe máa padà wá, still coming back, pé òun ò padà lọ mọ́. But àìmá padà lọ ṣiṣẹ́ ń bẹ̀ mọ́ kò mí ìpàlàáfíà ò gbọ́dọ̀ jọba. Ahọ́n àtẹnújà wọ́n máa ń parí ẹ̀ ni. Òun ni mo sọ pé ìgbésẹ̀ tí bàbá wa Akéwùgbà Gold tó ń gbé, kì í ṣe pé ìgbésẹ̀ yẹn ò dáa pé láti jẹ́ pé kó parí ìjà, ṣùgbọ́n ọ̀nà tí wọ́n ń gbà, tí wọ́n fi ń gbà, tó fẹ́ fi gbà láti gbé ìgbésẹ̀ yẹn, ọ̀nà yẹn làwa sọ wípé ó kù díẹ̀ káàtó, nítorí pé àkọ́kọ́, ẹnìkan mú suggestion wá lẹ́ẹ̀kan, tèmi náà dẹ̀ bá àjà yìí lórí YouTube. Ẹnì yẹn sọ wípé ó ní ẹnì yẹn jẹ́ Ọlárẹ̀wájú Ṣòrónkẹ́, ó ní Akéwùgbà Gold alone cannot single-handedly settle these issues. There must be a lot of headers on ground as well. 100% mo gbà wọlé nílé ẹjọ́ yìí ní ti arákùnrin ìyẹn agbẹjọ́rò wa Ọlárẹ̀wájú tó sọ lórí ìkànnì yìí. Ṣe rí bàbá wa Akéwùgbà Gold sà, ẹ̀ lè dá nìkan ṣe é. Ẹlẹ́lẹ́ tẹ́ ẹ mú dání, I'm not condemning ẹlẹ́lẹ́, ṣùgbọ́n ẹlẹ́lẹ́ ọ̀rọ̀ rẹ̀ ti ní kọ́má, nítorí nígbà tí ojú ń pọ́n igun Àyànlọ́wọ́, ẹlẹ́lẹ́ ò mà dúró bára ń bẹ̀. Bàbá wa Mèrèǹgè, olórin làwọn, ta lẹ fẹ́ kó lórin ó support? Ẹ̀yin nìkan ẹ̀dẹ̀lẹ́ represent Council for Islamic Preachers, but ẹ̀yin nìkan ló ní wàásù. Bàbá wa, ẹ̀yin nìkan ò lè ṣiṣẹ́ yẹn. Èmi ò bá advice pé kí ẹ tún ráwọn èèyàn tó máa tún kún yín. Ó lè jẹ́ àwọn fans, torí wọ́n máa ń ní àwọn fans, wọ́n máa ń ní group. Ó lè jẹ́ àwọn fans wọn ni tẹ́ ẹ tún máa bá àwọn míì mọ́ra, tàbí àwọn èèyàn tó tún jẹ́ bíi Èèyàn jàǹkànjàǹkàn tẹ́ ẹ mọ̀ wọ́n, tẹ́ ẹ tún lè mú mọ́ra, tí ìṣe pé ẹ̀yin nìkan lẹ máa ṣe. Èmi ò bá dá lábàá, orí fóònù, ọ̀rọ̀ orí fóònù ò lè tó láàárín ẹ̀yin àti bàbá wa Wàsíù. Ọ̀rọ̀ tó wà ńlẹ̀ ti fẹjú, ó ti kẹnu. Ó yẹ kẹ́ ẹ kọ́kọ́ gbé ìgbésẹ̀ akin, kẹ́ ẹ kọ́kọ́ lọ, ẹ mú àwọn èèyàn bíi bíyá bíi márùn-ún, bíi mélòó, ẹ tẹ̀ kọ́ yọjú sí bàbá wa Wàsíù, ẹ lọ bá wọn sọ̀rọ̀. Lóòótọ́, àwọn ti sọ fún wa ń sìn wípé kò sí wàhálà. Ẹlẹ́yìn ìgbà tẹ́ ẹ drag ẹ̀ pé wọ́n ní kò sí wàhálà. Lóòótọ́, wọ́n ti lọ bẹ̀ lẹ́ẹ̀méje o, táwọn èèyàn ti mú wọn lọ bẹ̀bẹ̀ lẹ́ẹ̀méje, tọ́lọ́hún ò dẹ̀ jẹ́ kí wàhálà ò ṣẹlẹ̀. Ṣùgbọ́n nígbà yẹn, kò sọ̀rọ̀ social media ń bẹ̀. Ọ̀rọ̀ eléyìí ti wá la ọ̀rọ̀ social media lọ. Ẹ má jẹ́ kí n tàn yín, àwọn méjèèjì ṣẹra wọn. Ẹ jẹ́ n fira mi sípò bàbá wa Kwan. Bí tí wọ́n ṣe tó ṣe dùn Àyànlọ́wọ́ tó sọ ọ́ mọ́rọ̀, bẹ́ẹ̀ náà ni ìgbésẹ̀ tí Àyànlọ́wọ́ gbé yìí, ó máa dùn Kwan. Ẹ jẹ́ ká fi ṣírò ara wa wò, nítorí lóòótọ́, nígbà tí wọ́n máa bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yìí, orí social media kan náà ti bẹ̀rẹ̀ relationship wọn. Ṣùgbọ́n ohun tó mú kí bàbá Àyànlọ́wọ́ gbé wá sórí social media, òun náà lọ́rọ̀ Ayọ̀ Jamiu tí ò sí òde, tí ò sì lẹ́yìn ẹ̀, tí ò dẹ̀yìn lẹ́yìn Àyànlọ́wọ́, tó pé gbogbo ògbà ló ń bu, ló ń ṣètò fún, tóun sì jẹ́ gẹ́gẹ́ bí Ayọ̀ Jamiu gẹ́gẹ́ ṣe pé rẹ̀, ó ní ajá Wàsíù lòun. Òun ló fi jẹ́ kọ́rọ̀ ìdórí social media. Ìgbà tọ́rọ̀ ṣẹlẹ̀, èmi mọ̀ pé gbogbo ìgbà yẹn, Àyànlọ́wọ́ àti gbégbèsè láti bẹ́kọ àwọn àpè ńgbà tó ń lé pé mo fa mo ẹ̀ mo fún ẹ ní suspension. Àwọn náà ti gbégbèsè láti bí àwọn èèyàn, ẹ bá mi bẹ́ẹ̀, ẹ bá mi bẹ́ẹ̀, ẹ bá wá fún yàn ní suspension oṣù kìíní, oṣù kejì, oṣù kẹta, tá a bá wá lodò, tá a bá wá sùn kalẹ̀ ńbẹ̀, kí lára alẹ́ ó wàá mu? Tó ti wá ń di oṣù kìíní, oṣù kejì, oṣù kẹta, ó ti di oṣù 12, ọdún kan ti lù, ọdún kan ti kọjá, ọdún 2 ti lù, ó ti pé ẹni ẹlẹ́ni ti gbà fọlọ́, ó ti move on pẹ̀lú life ẹ̀ ló ń jẹ́ bẹ́ẹ̀. Kó tó wá di pé gbogbo ọ̀rọ̀ yìí wá ṣẹlẹ̀, bàbá wa Àyànlọ́wọ́ ń bínú, ó ń kanra nítorí àwọn nǹkan tó ti là kọjá. Bàbá wa Wàsíù náà, ẹja fi rọra wa wò, inú náà ó máa bí pé ṣé èmi ló wá gbé wá sórí social media bí? Bẹ́ẹ̀ bá wá fẹ́ parí ìjà fáwọn méjèèjì, ẹni tínú ń bí tó ń fẹ̀hónú hàn àtẹni tínú ń bí nítorí ìgbésẹ̀ tí lágbájá gbé, bẹ́ẹ̀ bá wá fẹ́ wà láàrin ọ̀rọ̀ yìí, bàbá wa Sheikh Akeugbagold, tí mo fi ti tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ yín sà, kò yẹ kí ẹ ti wá jẹ́ kí Àyànlọ́wọ́ àtàwa tá a wo ètò yẹn ká mọ bí tẹ́ ẹ fì sí. Á ti mọ bí ọ̀rọ̀ ń lọ. Àwa sì mọ̀ pé báwa ṣe mọ bí tọ́rọ̀ ń lọ yìí, òun ló máa jẹ́ kí Àyànlọ́wọ́ kó má ọ̀nà invitation yìí, bó ti yẹ pé ó dùn mọ́ àwa nínú kẹ́ ẹ yanjú ẹ̀, kọ́lọ́hún kó bá wa fún yín ṣe, nítorí pé ẹni tó fi tiẹ̀ sílẹ̀ tó ń gbọ́ torí olórí, Ọlọ́run ló máa ń bá wọn gbọ́ tiwọn. Àwa náà ti sọ nílé ẹjọ́ ẹ̀, àwa náà ní a bá wọn parí ẹ̀, káwọn méjèèjì kí wọ́n jẹ́ kàlàáfíà ọ̀nà. Ṣùgbọ́n ẹ bá wa ro ọ̀nà míì, ẹ ro ìgbésẹ̀ míì tẹ́ fi lè parí ẹ̀. Àyànlọ́wọ́ ò jáde síta pé kí Wàsíù fún, kí bàbá wa Wàsíù fún àwọn olówó. Wọn ò wá síta wípé àwọn wá pé ẹ ẹ kí ní 32 years táwọn fi lò ń bẹ̀ yẹn, àwọn nídìí kó àwọn òun nídìí owó àbò fẹ́ gba mọ́tò àbí nǹkan ó lẹ́tọ̀ọ́ kọ̀ọ̀kan tó fẹ́ gbà. Ẹ wò mí, Wàsíù ò Àyànlọ́wọ́ lówó, ìyẹn tún kọ́. Wọ́n lè ṣe show 500 kó fún wọn ní ₦100. Ó wù wọ́n ni wọ́n gbà nígbà náà. Wọ́n lè fẹ̀hónú hàn, wọ́n lè má fẹ̀hónú hàn, wọ́n gbàǹgbà náà kò jẹ wọ́n lówó, nítorí wípé nígbà tí wọ́n bẹ̀rẹ̀ relationship wọn, wò ó, ìwọ bọ́ síbí wá gbẹ́lù yẹn kó wá lù ó lóun gbẹ́lù sọ́wọ́ òsì gangan gangan, wọ́n ń wò ó. Bí relationship yẹn ṣe bẹ̀rẹ̀ nìyẹn. No concrete agreement láàrin wọn. So oye tó bá fún ló gbà. Àyànlọ́wọ́ ò dẹ̀ wá sórí social media wípé Wàsíù òye báyìí ló jẹun ni wọ́n jẹun lówó.
Kò sì wá tọrọ owó lọ́wọ́ àwọn ará social media wa láàrò pé bí èèyàn bá tiẹ̀ wá ń ṣiṣẹ́ ọba náà, tó bá lo 20 ọdún, tó lọ́dún 15, yóò ti wọ pension. Káwa náà fún ní pension tiẹ̀, pé àwa náà tiẹ̀ gbádùn àwọn ijó tó máa ń jó yẹn, torí ó ní àwọn ijó tí Àyànlọ́wọ́ máa ń jó. Ẹ máa àwọn ọ̀gá tí mo rí ná, ẹ á máa jó, ẹ máa máa rẹ́rìn ni. That is Àyànlọ́wọ́ for you. Láwọn ijó tó ti jó, àwa náà compensate ẹ̀ ní bàbá wa. Tó bá jẹ́ wípé ẹ bá fẹ́ parí ẹ̀, Túndé ti tún wá mi wá sórí Facebook o. Túndé Ọlágbàmí ti dé o lórí Facebook o. Tẹ́ ẹ bá wá fẹ́ parí ọ̀rọ̀ yìí lórí ètò wa níjọ́ nígbà tá a ṣe final judgement, aláàfẹ́ sọ̀rọ̀ nípa bàbá wa Wàsíù mọ́. Even though gbogbo àwọn tó ń gbé case wa tán láwọn ń gbé kinní kan wá, gbogbo ẹ̀ ni mo dànù lẹ́yìn tí mo ti ṣe final judgement. I said we should move forward. Mi ò fẹ́ kó dàbí ẹni wípé we are coming out for Wàsíù lójoojúmọ́ pé ṣó ṣẹ̀ wá ni àbórí nǹkan tá a fẹ́ gbà ń díẹ̀. We are not here to pull him down. Kò sí nǹkan tá a fẹ́ gbà nídìí ẹ̀, kò sí nǹkan tá a fẹ́ gbà kí tẹnìkan ó bàjẹ́. Ṣùgbọ́n téèyàn bá ṣe, a máa ṣàlàyé, a máa yànnàná ẹ̀, a dẹ̀ máa provide the lasting solution. A dẹ̀ ti settle ẹ̀ lórí ètò yìí. Inú wa dùn tẹ́yìn bàbá wa, àwọn ọmọdé tá a wà lórí, àwa ti settle ẹ̀ ní ọpọlọ kékeré. Gbogbo àwọn tí bọ̀ tí bá fi ọpọlọ tèmi tí bá rò mọ́ gbogbo àwọn olólùfẹ́ mi, a ti dàgbàlagbà, àwa náà ti fẹnu a sọ̀rọ̀ ibi tó yà sọ̀rọ̀ sí, a dẹ̀ yanjú ẹ̀ láàrin ara wọn. Bàbá, ẹ bá wa, ẹ bá fẹ́ yanjú ọ̀rọ̀ yìí, ìsídà kí wọ́n lọ sí ọ̀dọ̀ kí bàbá wa sẹ́yìn sọ́mọ́ àwọn méjèèjì, kẹ́yìn náà yọjú, kẹ́ ẹ máwọn èèyàn yín àwọn bí kẹ́ ẹ jọ lọ síbẹ̀, kẹ́ ẹ yanjú ẹ̀ a neutral place, tàbí kẹ́ ẹ dẹ̀ lọ sọ́dọ̀ bàbá wa Wàsíù, ẹ bá Wàsíù, ẹ bá bàbá wa sọ̀rọ̀, ẹ yanjú ẹ, ẹ bẹ̀ wọ́n pé tọ̀ bí n tó ṣe lóòótọ́, ẹ̀yin méjèèjì lẹ́ṣẹ̀ra yín, ìtẹ̀yìn náà ṣe, ó sọ, ó ló du òun gbogbo, ó ṣàlàyé títí ẹ̀ náà. Ṣùgbọ́n tọ̀ ọwọ́ tẹ́ fi wá múra yín, bóyá kò yẹ kó gbé sí orí social media, but ìjà ló dé tó yín dòwe. Ká ní kò sọ̀rọ̀ pé afáyé èèyàn bẹ̀ tó dàbí kinní kan, iṣu onú ẹ̀kú ni àfimọ́ra ni yóò mọ gbàfọ́ náà ni. Gbogbo ọ̀rọ̀ tá a gbọ́ yìí bá má débi rárá rárá. Then ẹ̀yin tẹ́ tún wá pé, tẹ́ tún wá pera yín, tẹ́ sọ pé ẹ súnmọ́ àwọn bàbá wa, ẹ tẹ́ súnmọ́ bàbá wa Kwam tẹ́ ẹ mọ bàbá wa Àyànlọ́wọ́, tẹ́ wá ń sá ẹ̀ta skẹta ń sìn láti ṣe wípé kẹ́ ẹ jẹ́ kí àlàáfíà ò jọba, tẹ́ ẹ sì ti mọ̀ nípa ọ̀rọ̀ yìí before now, ẹ̀yin náà ṣe ó kù díẹ̀ káàtó. Ẹ bá ti paná ọ̀rọ̀ yìí kó tó dọjọ́ òní. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ claim pé ẹ fẹ́ràn bàbá wa Kwam, ó yẹ kẹ́ ẹ ti paná ọ̀rọ̀. Àwọn nǹkan kan wà, ìgbésẹ̀ mi wà tó yẹ kẹ́ ẹ ti gbé lẹ́yìn tí Kwam gan tí ò yẹ, tí ò ní mọ̀, tí ẹ ti máa gbé lẹ́yìn tí ò ní mọ̀, kó tó wá di pọ́rọ̀ wá burẹ́kẹ́. Bàbá wa, a ò kó effort yín dànù o, ṣùgbọ́n ẹ bá wa wò ó dáadáa. Ẹ̀yin tẹ́ sọ pé tẹ́ bá débẹ̀, òkè tá bá wá débẹ̀ lóòótọ́ lóòótọ́, tá bá ní káàrò ìgbà tó lọ bẹ̀ lálákọ̀ọ́kọ́ tó lọ bá mú bẹ̀bẹ̀, kò sẹ́ni tó lù wọ́n náà, kò sẹ́sí nǹkan tó ṣe, kò dẹ̀ sí ìkì, Ọlọ́run òjò sí ìkì, wọn ò sì fòògùn náà. Ẹ̀kejì, wọn ò fòògùn náà. Ẹ̀kẹta, wọn ò fòògùn náà. Wọ́n lẹ́ẹ̀méje ni tó fi dẹ́ ẹ̀méje. Ṣùgbọ́n kò sọ̀rọ̀ social media bẹ́ẹ̀, ayé gan ò gbọ́ pé wọ́n ń jà. Ṣùgbọ́n eléyìí ti fẹjú, ọ̀rọ̀ ti jábọ́ ní tí ò yẹ kó sọ, tó ti jẹ́ bí pé ẹ̀ wà láàrin wọn, àwọn èèyàn ti gbéjú méjì ti gbọ́, èyí náà wò pọ̀rọ̀ ti fẹnu la ṣe rò pé ha, ẹ bá ronú sí dáadáa bàbá wa, kẹ́ ẹ wá neutral place, tàbí kẹ́ ṣe kẹ́ ẹ kọ́kọ́ lọ síbẹ̀, kẹ́ bá kọ àwọn àsọ̀rọ̀, kẹ́ ẹ dé, kẹ́ ẹ wá ṣe bíyá bíi conference call. Àti wípé àwọn méjèèjì wọ́n ní láti move on. Ẹ sọ̀rọ̀ kan, ẹni bàbá wa Kwam kò tí alájọ táwọn lọ́wọ́ ti lọ, pé kò tiẹ̀ mọ̀ pé nìkan ti kúrò. Àyànlọ́wọ́ náà fúnra rẹ̀, èmi náà mọ̀ pọ̀ ọjọ́ òyìnbó náà ní tiẹ̀ náà. Ṣùgbọ́n ẹ sọ̀rọ̀ kan tó wú mi lórí, ẹ láwọn méjèèjì fẹ́ràn ara wọn. Bẹ́ẹ̀ ni àwa náà rí bẹ́ẹ̀, àwa náà rí bẹ́ẹ̀. A sì ti bẹ̀ bàbá wa Kwam kí wọ́n wá àyè nínú ọkàn wọn láti forgive Àyànlọ́wọ́. Bẹ́ẹ̀ náà la tún bẹ̀ bàbá wọn Àyànlọ́wọ́ kí wọ́n wá àyè nínú heart wọn láti forgive bàbá wa Kwam. Ló bá tán, oníkálukú bá ń lọ lọ́nà tiẹ̀, ẹ pẹ̀tù sálàáfíà, ẹ pẹ̀tù sí ọ̀hún. Ṣùgbọ́n àwa oníkọ́tù yìí, àwọn ò fi ara mọ́. Ẹni báwọn èèyàn wá ṣe sọ, a fi ara mọ́. Ẹ bá wa wo ọ̀nà míì tẹ́ ẹ tún lè gbà bàbá wa Sheik.
A ò fi ọwọ́, a ò fara mọ́ pé kí ẹ mú Àyànlọ́wọ́ lẹ́yìn lọ sọ́dọ̀. A sọ pé ìpín kankan máa ṣe o. At least wọ́n ti lọ lẹ́ẹ̀kínní, lẹ́ẹ̀kejì. Àwa kan a suggest ní courtroom wa ní kẹ́ ẹ bá wa wọ́nà míì. Ẹ̀yìn èmi mọ̀ pé ní Ṣọlá bàbá wa kan wà, ẹ pè wọ́n síbi kankan láwọn ò wá. Ẹ mọ̀ tí ì jẹ́ ká ṣáájú ẹlẹ́ẹ̀ẹ́dẹ́pẹ̀ẹ́dẹ́. Ẹ̀yin èèyàn wa, ẹ tiẹ̀ jẹ́ ká pe bàbá wa Wàsíù ná, ká bá wọn sọ̀rọ̀. Káwá ní ká ní pé bàbá wọn yàn lọ́wọ́ bá jẹ́ bí ọmọ kékeré tó jẹ́ ọmọ 20 years ní or 30 years or 40 years or 50 years, ọ̀tọ̀ ní nǹkan tá a mọ̀ sọ. Bọ̀ àwọn náà kì í ṣe wọn ì ṣọmọdé. Ẹ bá wọn sọ sọ̀tún, ẹ ti bá wọn sọ. Èmi mọ̀ yìí pé tó bá jẹ́ pé mi náà làyàn lọ́wọ́, mi ò ní ọ̀nà invitation yẹn pé ká jọ lọ, torí iṣẹ́ òtẹ́ tiẹ̀ tún wá ṣe yìí, ó ti jẹ́ kí definitely bóyá ó láwọn kankan tẹ́ ẹ ti sọ létí ẹ̀ tóun náà fi wá rò pé, ah, mi ní lọ. Ṣùgbọ́n ṣó tẹ́ ẹ ṣe yìí, ó fìdí ẹ̀ múlẹ̀ fún wa pé ìdí nìyẹn, bóyá ó ti láwọn kankan kan. Ṣé àwọn òwe tẹ́ ẹ bá ń pa ń gbà míì, ẹ̀yin àgbàlagbà ní generally, àwọn òwe míì wà tó jẹ́ pé ọ̀rọ̀ tútù ni tó máa yọ bìlà kó tó máa ní pé àtẹ́niyẹn gan onímọ̀gbà tó máa tẹ̀lé yín. Bàbá bá ti wá ń sọ̀rọ̀ pé ẹ lágbájá ọbẹ̀ yẹn o, kò bẹ́ anybody o, ó kàn ó tijú Ọlọ́run ni o. Èmi náà ó rò gẹ́gẹ́ bí ẹlẹ́ran ara pé sẹ́mi lèmi wá ń bẹ́ èèyàn ni, àbọ̀ ṣé látijọ́ tí lágbájá ti wá tí mo ti wá kú, mo wá kú ni? Ṣébi wá pa mí ni? Ebi pa mí kú ni? Bíbí bá tiẹ̀ ń pa mí, kò tí ì pa mí kí n má gbégbá bára déwájú lágbájá. Èmi náà ó rò gẹ́gẹ́ bí ẹlẹ́ran ara sà. Níta fi sọ fún bàbá wa Akéwùgbà Gold pé kẹ́ ẹ dákun nítorí ìtọ́lọ́hún, kì í ṣe wípé a kọ wípé kẹ́ ẹ gbégbèsè. We are not against it. A dẹ̀ ṣe pé a kì í dẹ̀ ṣe pé a fẹ́ wá wọ́ yín lẹ̀, wo ọ̀nà míì tẹ́ ẹ lè gbà tẹ́ ẹ lè fi parí gbogbo wàhálà tó ń ṣẹlẹ̀ yìí. Torí yàtọ̀ sí pé bóyá àgbà tẹ̀sán àtìgbà tá a ti ṣe final judgement, àtúgbọ́ kankan mọ́ lórí afẹ́fẹ́, not until ìgbà tẹ́ sọ pé tọ̀ kẹ́ ẹ gbé gbèsè. Ṣé ẹ̀dẹ̀ ni mo dẹ̀ fẹ́ kẹ́ ẹ mọ kíní kan, àwa tá wà lórí social media, a ò dá sí ìjà kankan. A ò ready láti ru paná ìjà àbẹ̀rẹ̀ tí wọ́n sọ láti dáná síjà. Àwa ń paná ẹ̀ ni. Àwọn ará social media tẹ̀dẹ̀ rí, èèyàn ni wọ́n o. Báà mi, èèyàn ni wọ́n, èèyàn dáadáa ni wọ́n. Àwọn tó jẹ́ wípé ní ọjọ́ tí ogun le, à ń bá wọn bẹ̀ ni. Gbàǹjo mo gbédè bàbá àyàn lọ́wọ́ lẹ́ẹ̀kan ṣoṣo, àwọn èèyàn dìde sí wọn ni. Ó ní 200,000, ó ní 500,000, ó ní 100, ó ní 50,000, kódà ó ní 1,000. Nítorí pé kí kéèyàn mọ̀ bá jìyà la ṣe ń yá mọ́ jìyà lọ́fà. Mi ò fẹ́ kẹ́ rí pé àwọn tó ń dá sọ́nà yìí pé kò pé àwọn kan wà wọ́n ń dá sọ̀rọ̀. Kò sí anybody tó ń dá sọ̀rọ̀ tó ń kangi mọ́pá sọ̀rọ̀ yìí. Bí ó ṣe wípé kí ló ṣẹlẹ̀, òun làwọn èèyàn yànnàná ni wọ́n gbé yẹ̀wò. Ṣé ẹ dẹ̀ mọ̀, oníkàkùn ló máa sọ òpínú ẹ̀. Ẹ̀yin bàbá wa, ẹ̀yin náà mọ̀ pẹ̀lú gángan nílé ayé, ohun tó bá kọjú sẹ́nìkan á mọ̀ kẹ̀yìn sẹ́lòmíì. Bó bá ṣe kọjú sí ẹnìkan ni oníkálùkù ó ṣe sọ, tó bá tún kẹ̀yìn sẹ́lòmíì yóò padà sọ. Oníkálùkù á sì mú tiẹ̀. Ẹja yan tarán fárán, ká yan taràn fáyàn. Ká jẹ́wé ọwọ́ ọ̀tún, ká jẹ́wé apá òsì, ká sì wò báyìí, ká nà ń bẹ́ẹ̀. Òun làwa ń ṣe lórí ìkànnì tá a wà yìí. Àwọn ò gbọ́dọ̀ sọ wípé bóyá nítorí àyàn lọ́wọ́ òun ló ọ̀rọ̀ ẹ̀ ló gbé wá sórí social media kó wá ṣe nǹkan bí tó ti jẹ̀bi ká mọ̀ mẹ́nubà. Kò ṣeé ṣe. Àwọn máa sọ ń táwí láàwí kìsì tẹ́nìkan ṣe. Àwọn ò sọ àyàn lọ́wọ́ ibi tó kù díẹ̀ káàtó tá a sì ṣe lórí ìkànnì yìí. Ibi tí bàbá wa Wàsíù tó ti kù díẹ̀ káàtó, àyànnà náà fún wọn, àmọ́ advice wa fún wọn pé bàbá wa, ẹ bá next time o, bóyá kẹ bá wa gbérù gbèsè báyìí, gbérù gbèsè báyìí, tẹ́ ẹ bá ṣe báyìí, irú ọ̀rọ̀ yìí a lè dẹ́kun ẹ̀, a lè dáàbò ẹ̀ lọ́jọ́ míì. Nígbà tá a dẹ̀ yànnà náà méjèèjì, a pe àwọn méjèèjì sí ìfẹ́, A dẹ̀ bẹ̀ wọ́n sọ̀tún, a bẹ̀ wọ́n sósì, a ní kó tán síbẹ̀. Bẹ́ẹ̀ náà la dẹ̀ sọ wípé tọ̀ pé wá báwọn èèyàn bá wá ń gbé ìgbésẹ̀ tó fẹ́ wá parí ẹ̀ pé ẹ dákun, ẹ bá wa wá neutral place, tó rà àmọ̀ padà mọ̀ pọ́rọ̀ yàrújú lọ́jọ́ orí bàbá wa Wàsíù ojú Àyànlọ́wọ́ lọ, àmọ̀ bẹ́ẹ̀. Wọ́n ní kò sì sí bí alágbàdo àgbàdo ṣe lè ṣe kinní kan tó, àbí alágbàdo ṣe lè ga tó, wọ́n lẹ́ni tó bá gbéṣẹ́ fún lọ̀gẹ́ ẹ̀. Àwa tún gbà kò sí bí Àyànlọ́wọ́ ṣe lè sọ pé òun èso ọmọọṣẹ́ tó, ṣùgbọ́n ó ti ṣiṣẹ́ lọ́ndà ẹ̀, wọ́n jọ ṣiṣẹ́ lóòótọ́, ọ̀gá nígbà tó débẹ̀, ṣùgbọ́n àwọn ló gbéṣẹ́ fún un. Bá mi lùlù, bá mi ṣe gbá kan, wọ́n wí ọ̀dí ọ̀dà, kò ṣeé yiri dànù pé kì í ṣọ̀gá ẹ̀. Lóòótọ́ ọ̀gá aṣẹ́ ni, ṣùgbọ́n kì í ṣe pé ẹni tó bá kọ̀yàn iṣẹ́ nìkan lọ̀gá èèyàn. Ṣé ẹ rí àwọn ọ̀rọ̀ kan wà tá a fẹ́ máa mẹ́nu padà sí ẹ̀yìn mọ́? Ṣé ẹ rí bí bàbá wa Wàsíù bá dìmẹ̀ fit, tí wọ́n bá rò ó wípé àwọn ní nǹkan táwọn fẹ́ ṣe fún Àyànlọ́wọ́, wọ́n lè ṣe. Ìdí ni wípé àtọ̀dọ̀ wọn ló ti wọ́ wá. Bàbá wa Wàsíù wọ́n láwọn àwọn suspend, àwọn fún Àyànlọ́wọ́ ní suspension, wọ́n suspend ẹ̀. Suspension tí wọ́n fún gẹ́gẹ́ bí ẹni tó ń bá yàn ṣiṣẹ́, ó yẹ kẹ́ ẹ fún un ní owó. Báwo yòókù bá ń gba owó, ó yẹ kó máa yọ owó títí ẹ̀ fún títí dìsìn dìgbà tẹ́ bá lè fàyà ẹ̀. Ohun tó bá mú kẹ́ ẹ mọ́ fàyè èèyàn, gbogbo owó táwọn yòókù ti ń gbà láti 2022 yẹn, ẹ̀tọ́ ẹ̀ àjẹmọ́ ẹ̀tọ́ tiẹ̀, nítorí ẹ̀yin ní kò lóun ò ṣiṣẹ́, ẹ̀yin lẹ́ni ẹni ẹ fún ní suspension, ẹ̀ fàyà ẹ̀. So owó ta lè sọ pé bóyá bàbá wa Wàsíù tẹ̀ jàyàn lọ́wọ́ nìyẹn. Ìyẹn tó bá wá wù yín láti inú ọkùnrin tẹ́ ẹ fẹ́ fún un, ìgbà tó wà lọ́dọ̀ yín, ó lè kéré, ó lè má tó, kì í ṣe pé ẹ jẹ́ lówó. Ìgbà míì sì wà nípò tí Ọlọ́run fi yín sí, nípò ọlá, nípò ọlà, nípò olówó tẹ́ ẹ wà lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, nípa pé connection tẹ́ ẹ wà lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, tẹ́yìn náà sì mọ̀, èèyàn ń lọ, ó ń sanwó nù, èèyàn ẹni téèyàn ò mọ̀ rí gan, èèyàn ṣàánú fún. Àwa ò ṣáà máa yan lọ́wọ́ rí. Ọlọ́run gbé yín sípò yẹn, tẹ́ bá fẹ́ ṣe fine, ṣùgbọ́n tó bá jẹ́ pé kò wù yín láti ṣe, kò sí big deal bẹ́ẹ̀. Kò sí nǹkan téèyàn ń fàgbàlagbà ṣe tẹ́lẹ̀, èèyàn mọ̀ fi ń rí ọmọdé jẹ náà ni. Èmi fẹ́ kí bàbá wa Wàsíù, tó bá jẹ́ pé bí Àyànlọ́wọ́ ṣe wá síta, kò sí ni èmi náà fi rọra mi wò. Èmi ò sọ pé bóyá I don't pretend. Tó bá jẹ́ pé èmi nìkan àwọn, ó máa dùn mí. That is me. Ah ah, ṣé mi ló wá sọ báyìí, àwọn èèyàn wá ń dà torí báyìí ó gbóná ọgbọ̀ngbọ́n ni mo fi step it down. Gbàsgbòs gbàsgbòs gbòs, YouTube, Facebook, gbàgbà, TikTok, kíní kan, Instagram. Bẹ́ẹ̀ ni tá a mọ̀ bẹ́ẹ̀, kò sẹ́ tó máa ṣe tí ò ní dùn. Ṣùgbọ́n lórí ìyẹn, ó yẹ kí bàbá wa, kẹ́ ẹ̀yin èèyàn, kẹ́ ẹ̀ tiẹ̀ bá ìrẹ́ tẹ́ fẹ́ parí ẹ̀yẹn, ó yẹ kẹ́ ẹ lọ síbẹ̀, kẹ́ ẹ tiẹ̀ yanjú ẹ̀, kẹ́ ẹ tiẹ̀ padà wá sọ fún wa pé ẹ ti lọ orí fóònù lẹ ti ń jíṣẹ́, pé ẹ pé orí fóònù, ọ̀rọ̀ ẹ ti kọjá ọ̀rọ̀ orí fóònù lẹ́kàn mẹ́nu lẹ fi jíṣẹ́ fún wa. Bàbá wa, ẹ gbé ìgbésẹ̀. Ẹ má pé Àyànlọ́wọ́ ò tẹ̀lé yín lọ yẹn, ẹ má bínú sí i, ọmọ ìyá yín ni. Ẹ yanjú ẹ ní tùbí ìnùbí. Gbogbo tẹ bá wá ń gbé ìgbésẹ̀ yẹn, tẹ fi wá wá nǹkan báyìí ní ẹ̀yìn àtàyànlọ́wọ́ jọ sọ, kò yẹ kẹ́ tí ìwà máa sọ fún wa.
Torí ẹ̀sán tí Wàsíù, ẹ̀yin àti bàbá Wàsíù jọ sọ pé àwọn ẹ̀ sọ fún wa. Gbogbo àwọn yẹn la rí, la fi rí pé ah, bí gbogbo lágbájá sọ báyìí, lágbájá sọ báyìí, akíní kan, gbogbo àwọn òwe tẹ́ ẹ̀ sọ yẹn, àwọn òwe tó máa dùn yẹn ni, àwọn òwe tá máa bí yàn nú gidi gan ni. Ah, tó pẹ́ lòmíì gan ni yóò ti jáde, yóò ti máa la òun, yóò ti fún yàn lésì pé ah, ṣé lágbájá torí kíni kíní kan nǹkan, ṣé mo bẹ̀bẹ̀ ní nǹkan kan. Wá tiẹ̀ dúpẹ́ tí bàbá wa Àyànlọ́wọ́ àti ní kò gbọdọ̀ sọ nǹkan kan mọ́. Àwa sì mọ̀ pé bóyá ọ̀rọ̀ yẹn náà ń tẹ̀lé. Inú mi náà dùn dùn, ẹ̀yin náà sọ pé ẹ sọ bẹ́ẹ̀ pé kó má sọ̀rọ̀. Àwa ti sọ bẹ́ẹ̀ tipẹ́ kó tó di pé ẹ tiẹ̀ lọ bá wọn lé sà. Ìbùkún ni fún onílé àjà, ẹ ò ní jẹ̀bi nítorí ẹ fẹ́ parí ìjà, ṣùgbọ́n ẹ bá wa fọgbọ́n ṣe. Ẹ̀ẹ̀kan àwọn bàbá wa náà ló sọ pé rọra ṣe, rọra ṣe o, anybody tó bá fẹ́ ṣoore, rọra ṣe. Bẹ́ẹ̀ ni bàbá wa Akéwùgbà Gold, kì í ṣe pé a fẹ́ wá yàkàyàkà yín àbí a fẹ́ wá bu yín àbí nǹkan. Bàbá wa, a fẹ́ kẹ́ bá wa lu ọgbọ́n mi ní sà àgbàlá ipò tọ́lọ́run fi yín sí. Ẹ yìí ṣe po ẹ ṣọmọdé, Ọlọ́run ti bá wa fún yín sípò àgbà. Ẹ bá wa lu ọgbọ́n àgbà míì láti pẹ̀tù àlàáfíà, kálàáfíà ó sì jọba, tí Àyànlọ́wọ́ ò ní rí bí ẹni wípé wọ́n fẹ́ subject òun sí, wọ́n fẹ́ humiliate òun. Tí bàbá wa kọ àwọn òní náà sọ pé ah, kí ló dé, wọ́n fẹ́ rubbish òun. Àwọn méjèèjì, ẹ máa afẹ́kẹ́ bá wa ṣọ̀tún ṣòsì, kẹ́ má fi síbì kan. Gbogbo ọ̀rọ̀ yẹn kẹ́ bá wa panú ẹ̀. Kí Àyànlọ́wọ́ tó bá lóun sì fẹ́ lùlù tó bá wù nínú ọkọ ẹ̀, we cannot decide for him, fine. He cannot decide by himself. Bóyá òun wish láti padà lọ, a lè ní kó má padà lọ tó bá wù níkun ọkàn ẹ̀. And tó bá yẹ pé he wishes not to go, we cannot force him to go. But kàlàáfíà kó wà láàrin tọ̀tún àtòsì, bí wọn ò jọ ṣe mọ́, kàlàáfíà bá ti wà, kò ní bí a platonic friends. A lot of people wà, wọ́n pé àwọn kan ṣáà ti wà tó ti kúrò lẹ́yìn Kwanwan tí wọn ò sí mọ́, tó dẹ̀ jẹ́ pé lọ́jọ́ tòní they are still good friends. Tẹ́ pé tí Kwanwan gan sọ fún wa wípé táwọn bá wá sí Amẹ́ríkà, àwọn èèyàn wá bá àwọn jọ àwọn máa wà together títí táwọn máa fi padà ní. Tó bá lọ sí Canada, àwọn tó ya lọ, wọ́n máa wá bá. Yes, tó jẹ́ pé tí wọ́n bá ní nǹkan ṣe, Àyànlọ́wọ́ á lọ síbẹ̀, á free láti lọ síbẹ̀, wọ́n á lọ ẹkú kiri, ẹkú ìnáwó, ẹkú àbáṣe nǹkan ọkọ̀, pé ojú tó bá ti mọni rí ò lè sọ pé òun yóò mọni rí mọ́. We cannot decide for Baba wa Àyànlọ́wọ́. He has his life to live and he can take his decision. It depends on the way he likes it. We are not going to force him on this show, but we are just trying to point out the areas I feel we pé no, we should talk about. We love Baba wa Akeugba Gold, ọpọlọ yóò ní jọba. We love Kwanwan, we love his music, and we also love Àyànlọ́wọ́. Àwọn bàbá wa Ṣẹ́yìn tìlú Ìsẹ́yìn, àwọn èèyàn kan dá sí ọ̀rọ̀ yẹn tó jẹ́ pé mo kọ list àwọn kan sílẹ̀ tó jẹ́ wípé wọ́n dá sí i. And people are really really working so hard lábẹ́nú. Irú bàbá wa Ọba Adémọ́lá Olúgbilé Fọlákànmí, bàbá wa Aládò, Aládò tìlú Adó Àwáyè, bàbá wa try. Ọba Ṣẹ̀fíù Ọláwálé Oyèbọ́lá, bàbá wa Sẹ́yìn tìlú Ìsẹ́yìn, bàbá wa náà try. Àwọn èèyàn jàǹkànjàǹkàn, bàbá wa Bíọ́dún Alazan ọmọ Oríkọ́ládé, Alhaji Razak, ààrẹ ìlú ọmọ tó bá mi kọ́ ẹ̀gàn nǹkan ṣé kábíyèsí friend, ok, Adó Àwáyé Youth Forum, Ẹbẹ̀dí Frontliners, Ẹbẹ̀dí Premier Club, Alhaji Saheed Adéjàre Aláran, former Ìsẹ́yìn Aláran, former local government chairman ní ayé Ajímọ̀bí ní Ìsẹ́yìn Aláran, gbogbo wọn pátápátá wọ́n ṣe gudugudu méje yàyà mẹ́fà. Bàbá wa Sheikh Akeugba Gold, àwọn náà gbìyànjú, àlè rubbish wọn. Bàbá wa olóyè Akin Adéfìjàbí nílùú Ìbàdàn, bàbá wa náà gbìyànjú. Amọ̀pa tó ní kálukú kó gbogbo wọn pátápátá. Ẹ jọ̀ọ́, àwa appreciate gbogbo yín, I appreciate effort yín. Kódà bàbá wa ẹlẹ́lẹ́, I appreciate ẹ̀yin náà. Àìsí bẹ́ẹ̀ láì bá wọn dá sí. Mo sọ fún yín pé tó mo ti sọ rí pé tó bá ṣe nǹkan tó dùn yàn lánàá, kò mí pé kò lè ṣe tó máa dùn mọ́ yín nínú lónìí. Bàbá wa ẹlẹ́lẹ́ lára àwọn fans club ní akí ẹ̀yin náà, ẹ ṣeun. Bàbá wa Mèrèǹgè, akí ẹ̀yin náà, God bless you, sir. Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ Kwawan, tẹ́ ẹ jẹ́ fans club Kwawan, tẹ́pẹ́ àwọn kan náà wà lára yín tí òun náà ń gbé ìgbésẹ̀ tí wọ́n pààyàn lọ́wọ́ pé àkíní kan, gbogbo yín náà la kí tààtì ẹ̀ lè máa dárúkọ yín lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ ṣeun, a dúpẹ́ lọ́wọ́ yín, ọpọlọ yín ò ní jọba. Ẹ kú àtúnṣe, ẹ kú ìfọmọnìyàn ṣe. A kọ lẹ́tà sí yín ni. Lẹ́tà tá a kọ ni wípé ẹ jọ̀ọ́, a fẹ́ kẹ́ ẹ parí ẹ̀, àwa fẹ́ kí ọ̀rọ̀ yìí kó tán, ṣùgbọ́n ẹ bá wa wo ọ̀nà míì tó máa mú àlàáfíà wá, tí Àyànlọ́wọ́ náà tí ò ní dàbí ẹni pé ha, tí ò ní dàbí pé èèyàn fi rubbish ẹ̀, tí ò ní jẹ́ wípé ẹni tó fẹ́ ṣoore fún yàn pé ìgbésẹ̀ tẹ́ fẹ́ gbé, oore ni mo fẹ́ ṣe fún, táwa dàbí pé àṣé mo rán yín iṣẹ́ àbí ẹ mọ orúkọ tí mò ń sọ. Mo bẹ̀ yín ni, ẹ jẹ́ ká consider. Tẹ́ ẹ ṣe ń consider Kwawan ló yẹ kẹ́ máa consider bàbá wa Àyànlọ́wọ́ náà. Ẹ consider àwọn méjèèjì. Let's kóníkàkù ká fún wọn ní respect títí wọn, ká má rubbish Kwawan, ká má rubbish Àyànlọ́wọ́, ká dẹ̀ jẹ́ kí àlàáfíà kó jọba láàrin wọn. Ìbùkún ni fún onílàjà. Wọ́n ní ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ ẹni tó níni tó mọ́ni lójú. Èèyàn ní owó ní ò tiẹ̀ ríbi tá a wà. Ṣe báwọn kan ní ò tiẹ̀ make effort rárá láti make peace. Àwọn kò make effort rárá rárá, wọn ò dá sí pé kán tiẹ̀ make peace. Bàbá wa kí ó gba góòdù dá sí i, Fújì Mèrèǹgè dá sí i, ẹlẹ́lẹ́ náà dá sí one way or the other. Àwọn tó fẹ́ kàlàáfíà jọba wọn pọ̀. Even though ẹ̀yìn ọ̀gbẹ́ni Honourable Báyọ̀ Ọláṣojú, àwọn gan wọn ò fẹ́ kí wàhálà ò ṣẹlẹ̀, àwọn gan fẹ́ kó tán. Ìyẹn tún kọ́. Àwọn èèyàn ń gbègbèsè lábẹ́nú tí wọ́n ń sọ pé àwọn fẹ́ kó tán, pé kán parí kinní yìí, kán parí ẹ̀. They want people, they want peace for both of them. Mo dẹ̀ gbàládùra pé Ọlọ́run á fún gbogbo ẹ̀yin tẹ́ ń gbé ìgbésẹ̀ yìí, á fún yín ṣe. Bàbá wa Akéwùgbà Gold, ṣóò tẹ́ ẹ ṣe yìí, òun ló jẹ́ ká sọ̀rọ̀. Mo dẹ̀ ti rí, mo ignore. People were tagging me, tagging me, tagging me, tagging me, sending it to me, cut and paste. Then mo rí àwọn tó tún wá lọ ṣe cut and paste, wọ́n tún wá cut ẹ̀. Then àwọn speakers kan, wọ́n tún wá jáde, wọ́n wá ń rubbish Àyànlọ́wọ́. Ah, torí ibi táwọn èèyàn, àwọn oní cut and paste tán tẹ̀ tán gé jáde ló fà. Wọ́n wá gé, wọ́n wá jẹ́ kí wọ́n máa rí i wípé ó dàbí Àyànlọ́wọ́ gan ní gbéraga, bẹ́ẹ̀ ni pé kò fẹ́ dáhùn, bẹ́ẹ̀ ni pé kinní kan kinní kan, tí ò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Àyànlọ́wọ́ náà tó ń ronú, tó ń think right. Àyànlọ́wọ́, bàbá wa Àyànlọ́wọ́ máa ń sọ̀rọ̀ kan, wọ́n ní pé ìta la rí páàrí inú. Bọ́rọ̀ bá wá rí bẹ́ẹ̀, ìta wọn láàrí àrínú. Ẹni àwọn tó wá rínú tó, ẹni tó lòun wá rínú, tó bá wá gbé ìgbésẹ̀ kan, ó yẹ kẹ́yìn tẹ́ ẹ wá fẹ́ gbé ìgbésẹ̀ láti parí ẹ̀, kẹ́ ẹ wá pẹ̀lú ẹni ẹ pé àkílẹ̀ tó fi wá ṣe báyìí.
Wọ́n ní ìta ni ìta la rí àrínú. Ẹni tó wá lóun rínú, tó bá jẹ́ pé wá fẹ́ gbégbèsè kan wá lọ́dà, àwa ti gbégbèsè báyìí. Gbogbo tó bá jẹ́ bí ìbẹ̀rù fún ẹ, kò yẹ kó rí bẹ́ẹ̀ mọ́. Ìgbésẹ̀ báyìí báyìí, ọ̀nà oríṣiríṣi lẹ fi lè parí ìjà. Ọ̀nà bàbá wa Asẹ́yìn tìlú Ìsẹ́yìn wà ń bẹ̀, bàbá wa Aládó tìlú Adó Àwáyè, ọ̀dọ̀ wọn wà ń bẹ̀, neutral place ni. Central Mosque, mọ́ṣáláṣí gan tí ń bẹ nílùú Èkó, ẹ lè mú kan ń bẹ̀. Ẹ lè mú tìlú Ìbàdàn, ẹ lè mú kan ń bẹ̀. Ẹ lè ṣe conference call gan lórí fóònù. Spoke with him. He's just been scared and he's been assured. Ṣé ẹ jẹ́ nǹkan tí mò ń sọ? So there are ways ẹ fi lè parí ẹ̀ tó dẹ̀ máa tán, tó lẹ́gàn máa wà lórí ilé ẹni. Tó lọ́n bá sọ wípé bóyá ó ní nǹkan tí bàbá wa Wàsíù orí tó bá fẹ́ ṣe, fine. Àlè ní tó bá fẹ́ ṣe lórí kọ́ máa ṣe. Àwọn ò ní dínà eré mọ́ anybody, àwọn ò lè dínà eré mọ́ bẹ́ẹ̀. Olú àwọn bàbá kan sì wọ́n làwọn fẹ́ fún wa èèyàn lọ́wọ́ lówó, á send the account details sí wọn. Bí ilé ayé ṣe rí nìyẹn. Ẹ jọ̀ọ́, nítorí tọlọ́run, ẹ bá wa gbé ìgbésẹ̀. Wọ́n ní no pay suspension, no pay suspension depends on the gravity of the offence. Ẹ kì í ṣe pé l'offence kan tó ń sọ ní pé wọ́n ní kò wáṣọ aṣọ band àbí lọ́jọ́ tí wọ́n ṣe show àbí nǹkan, aṣọ kò wọ uniform, ó tán. Kì í ṣe pé bóyá ẹ̀ṣẹ̀ kan tó ṣe ló fa ìbínú nígbà náà, ṣùgbọ́n ẹ̀kọ́ náà bá wa bí ṣùwì ní tó ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀. Àtọ̀tún àtòsì, ẹ bá wa yanjú ẹ̀ kálàáfíà òjọba. Kò ní dandan kí wà ẹ tó kódà tẹ́ ẹ bá ń sọ gan, kì í ṣe pé kò ní dandan tí kí Àyànlọ́wọ́ lọ síbẹ̀ kọ lùlù mọ́. Kò tiẹ̀ ní ìdẹ̀ at 60. No, there are many things tó lè ṣe now. There are many things tó lè ṣe. Kò ní dandan kó lọ síbẹ̀ lọ lùlù. Ọlọ́run bá ní kó fún bí wọ́n bá ṣe wò kan fún 32 years tí ò bá pé, bó bá tún wá, tó bá yá, tó bá tún change ẹ̀, kò sí wàhálà.